Mo fẹ́ contribute nípa ọ̀rọ̀ Olúalọ́.
Ok, ẹ bá wa sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Torí àti mo wá ti ń gbọ́ program yìí dáadáa, but ẹ̀rù ń bà wá láti sọ̀rọ̀ sà. Ọ̀rọ̀ wà nínú àwọn èèyàn, but ẹ̀rù ń bà wọ́n. Bọ́ alẹ́ yìí, mo kàn wó pé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ó ń fún mi ní ginger, ló jẹ́ kémi náà fẹ́ contribute nínú ọ̀rọ̀ yìí.
Contribute, ẹ ṣé.
Yes sir. Ṣe rí ní mi ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe àwọn èèyàn ní country wa yìí, bóyá wọn ò gbọ́ nǹkan tó ń lọ, bóyá etí dẹ̀ ń dùn wọ́n ni. Because the last time ọ̀nà mi máa ń gba ibẹ̀ tí mo kọjá ní church Jesus City wọn, mo rí pé kò sí banner níbẹ̀. Mo rè mí tẹ̀ bóyá ẹ̀rù ń bà wọ́n, bóyá wọ́n ti wọ́n ti church yẹn. But ìgbà tí mo tún bọ̀ padà, mo tún bá tó ti lẹ signboard David and kinní kan. Mo dẹ̀ tún wò pé sọ̀rọ̀ yẹn tètè máa attend program yìí. Sir, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní January ni ò jẹ́ kí mi fẹ́ lọ sí church yẹn mọ́, torí mo máa ń lọ tẹ́lẹ̀. Ẹ̀kan ló invite mi. Èmi ò nígbàgbọ́ nínú wọn, torí gẹ́yìn kan máa ń bú mi pé ìwà kan wá church, ìwà kan máa wò wá ló máa jẹun, máa ní ebi ló ń pa mí, mi lè jẹ́ kó yìí kọ́ mi. Ẹnì yẹn, wọ́n ló jáde bọ̀ láti ilẹ̀ àánú ni, mọ́tò dẹ̀ gbá ní títì. Bí mọ́tò ṣe gbá ẹni yẹn ní títì, wọn ò sọ nǹkan kan mọ́ nípa ẹ̀.
Ẹ
Pa náà ni wọn ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ lẹ́nu àwọn èèyàn. So mo dẹ̀ wá wò pé ṣe bẹ́ẹ̀ ni tó mọ́tò gbá yìí, family kan ló ti wá.
Ṣé ẹni yẹn wá kú àbí ó dìde?
Ó kú o.
Ah!
Ẹni yẹn kú. So ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn wọ́n mọ̀ ọ̀rọ̀ yẹn sínú. Àwọn tó bá wà church in time January, wọ́n mọ ọ̀rọ̀ yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí í sọ fáwọn tá à sọ fáwọn èèyàn pé ẹni tó bá gbọ́rọ̀ yẹn lẹ́nu ẹ̀, wọ́n máa arrest ẹ̀, wípé kán jẹ́ kó mọ bẹ́ẹ̀. So èmi kàn tún ro ọ̀rọ̀ yẹn lọ pé mi ò tí ì tó mention rẹ̀.
Ah!
So wọ́n tún wá jẹ́ èèyàn kan tó ṣe wípé ìgbà kan wọ́n náà ṣe counseling o. Ọ̀rẹ́ mi tiẹ̀ jókòó pé yá, ìwọ náà tiẹ̀ ṣe counseling lẹ́nìí. Èmi ṣàyìn mu sí pé mi ò lóògùn, mi ò lè nínà sí mi. Àwọn èèyàn ṣà ń tò, wọ́n ń tò, ó tó ó kàn kó kàn mí báyìí náà dìde. Bó ṣe dìde bá, àwọn èèyàn sá jọ̀nàjọ̀nà ni. Everybody ń sá fún wọn, ẹ̀rù ń bà àwọn èèyàn náà, pariwo, "Ẹ kúrò bẹ́ẹ̀ yẹn o, ẹ kúrò bẹ́ẹ̀." Ah! Mo ní kí ló ṣẹlẹ̀? Ṣé pásítọ̀ náà ló ń ṣe bí eléyìí? Bẹ́ẹ̀ ni ẹ̀rù yẹn wà lára wọn, níbi báwọn èèyàn ń bẹ̀rù wọn, níbi báwọn ìyá arúgbó kan wọ́n ṣubú léra wọn. "Ẹ má para yín o, ẹ má para yín síbí ìbáyé o, kẹlẹ́ wá ibi jókòó sẹ́yìn ìyàwó yìí."
Hello, ẹ jẹ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tán. Ṣé ẹ gbọ́? Ẹ jẹ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
So mo wá ro nǹkan yẹn pé tó bá ṣe pé lóòótọ́ náà rí, kí ló ṣẹlẹ̀ tó yẹ pé ìbẹ̀rù wà lára wọn? Even èmi gún ohun tí ẹ fẹ́ ń wojú wọn, tó ló má ẹ̀rù máa ń bà mí níbi pé yàn wo kìnìún ni. So Ti fẹsẹ̀ tọ́ church wọn yìí mọ́.
Wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni.
Even a lot of program lọ́rẹ́ mi yẹn máa ń invite mi sí pé à wọ́n tó fẹ́ ṣe program kan, máa lọ́lọ́ aṣọ yín, èmi ò lọ. Bọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn, kí ló ṣẹlẹ̀ tó ṣe pé wọn àná ìṣẹ̀, bóyá family ẹni yẹn wà bẹ́ẹ̀ o, bóyá wọ́n máa wá gbé o, àbí.
Ṣọ́kùnrin lẹni yẹn àbóbìnrin, ìyá mi? Ṣọ́kùnrin ni àbóbìnrin?
Ọkùnrin ni, ọkùnrin lẹni yẹn.
Ó kúrò ní ilẹ̀ àánú, mọ́tò dẹ̀ gba wọn ò dẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni, èmi tẹ́ ń jẹ níta lọ́jọ́ ìmú pẹ́ táwọn èèyàn sọ pé bọ̀bọ́ yìí dẹ̀ ń pín bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan ni o. Ṣe é get?
Ah!
A lot of ọ̀rọ̀ ló wà nínú àwọn èèyàn tó ṣe wípé wọ́n pa nẹ́ẹ̀sì inú, ẹ̀rù ń bà wọ́n àti sọ̀rọ̀. Èmi dẹ̀ mọ̀ wípé láṣẹ Èdùmàrè, ọfà burúkú ò ní bá wà, torí bí ó ṣe dá là ń sọ.
Mo fẹ́ sọ nǹkan kan fún wa lénìí. Gbogbo ẹ̀yin tí wọ́n ti dúnkokò mọ́, tí Olú Alọ́ ti dúnkokò mọ́ allegedly lórí òkè ẹ̀, nígbà tó allegedly wá gbé obìnrin yẹn kúrò pẹ̀lú ọmọ, allegedly, ó ti ń yé yín, wọ́n wá ní ó dúnkokò mọ́ yín wípé ẹ gbúdọ̀ sọ̀rọ̀ pé kinní kan máa ṣẹlẹ̀, kinní kan kinní kan. Mo fi títóbi Elédùmarè dá yín lójú wípé sẹ́, níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé ẹ ní ẹ̀rí ọkàn, ẹ̀tọ́ ọmọ ìlú náà dẹ̀lẹ̀ yín náà fẹ́ jà fún wípé ká lè bọ́ nínú n tó ń ṣẹlẹ̀ yìí, mo fẹ́ fi dá yín lójú wípé kò sí nǹkan kan tí ó ṣe yín. Kò sí nǹkan kan tí ó ṣe yín. Ìdúkokò mọ́ni lásán ni. Tó bá jẹ́ wípé ewé àtegbò wọn gan ń jẹ́, tàbí pé bóyá Ọlọ́run wọn kankan ń pa ẹnì kankan, irú mi yóò lè ṣe láyé mọ́. Mi the special, I just have that strong mind pé òótọ́ ló máa lékè. Agídí àti òótọ́ dẹ̀ bá ogun jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà lórí òkè yẹn pẹ̀lú ẹ̀yin pásítọ̀ tí ẹ mọ gbogbo ohun tó ń lọ, tẹ́rù ń bà yìí, tẹ́ ẹ̀fẹ̀ jẹ́ ká mọ̀ lẹ́nìí, á mọ̀ lọ́la. Ṣe bọ́lọ̀ ni ẹgbẹ̀rún Samuel lè sàmọ́lọ̀ lọ́wọ́. Ìyá mi dáadáa, mo really appreciate yín. N máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn ìsìn, n máa DM yín. Ẹ jẹ́ kí n já yín sí kan. Olú Alọ́ngbà tó máa gbé àwọn èèyàn jáde Wípé kán máa wá tákù mi pé bóyá ó máa sú mi, ó yẹ kó máa rẹ̀ mí. Ó ní nǹkan ká ló lọ léèwé ni tó kàwé tó dẹ̀ ka ọpọlọ. Ó ní tán máa ń pè ní springboard. Springboard yẹn jẹ́ nǹkan kan tí èèyàn lè tó bá tẹ́ bá dúró lé lórí, tó bá lọlẹ̀, it is the same thing that will skyrocket you, that you will go beyond your normal limit tẹ́lẹ̀. In tí gbogbo àwọn tó gbé dìde fún mi kán máa wá tákù mi àtàwọn lọ́ọ̀yà tó ní kán mọ ọkọ lẹ́tà sí mi, in tán ṣe fún mi nìyẹn. Torí wípé ó dijọ́ tí n bá rí ẹ̀rín lẹ́nu Ìyábọ̀, ó dijọ́ tí n bá rí ẹ̀rín lẹ́nu Ìyá Ìjẹ̀ṣà, ó dijọ́ tí n bá rí ẹ̀rín lẹ́nu àwọn siblings Ìyábọ̀ kí n tó jáwọ́. Kí ni mo sọ? Ó dijọ́ yẹn kí n tó jáwọ́. Nígbà tó máa wá gbéyàn dìde, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Olúalọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn pastors yìí, mo ṣe fídíò kan just before I came on live video. Lára àwọn tó Olúalọ́ gbé dìde tó dẹ̀ advertise, I mean, many of you lẹ́rí advert tó ṣe fún Atáyéṣe pé Atáyéṣe fẹ́ ṣe ìfilélẹ̀ CD tó yẹ pé bàbá àtìyẹ́ nìkan ló máa bá ara àtàwọn ẹbí ẹ̀, torí wípé bàtà tírú bàbá Ọ̀làǹdò bọ́ sílẹ̀, bàbá Ọ̀làǹdò ọ̀wọ̀ kọ́ ló ń dẹlẹ̀ fẹ́ nire, bàtà tí bàbá yẹn bọ́ sílẹ̀, wọn ò bí bàbá lákù bàbá ẹ̀ dá without character, without truth, kó wọ bàtà yẹn, wọn ò bí ẹ dá. Bàtà yẹn á máa gbé yàrá yà, á máa gbé bàbá lákù bàbá ẹ̀ ṣubú ní. Ìwọ Àtayéṣe, ìwọ ọ̀bàyéjẹ́ tó pé rẹ̀ látayé ṣe. Now Olúalọ́ máa wá lóyè against mi. Ẹ jẹ́ kí n play díẹ̀ lára orin Àtayéṣe níbi tí Àtayéṣe tó ti bu ẹnu àtẹ́ lu adé ẹ̀gún Jésù, the same Jésù tí Olúalọ́ ń ké pè tó fi ń ṣe àdúrà fún yín, ó ní the same Jésù tí Atáyéṣe bu ẹnu àtẹ́ lu adé ẹ̀gún ẹ̀. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kó mọ́dà ìgbà tó yẹ pé mò ń sọ̀rọ̀ jù.
Ká padà sí tìgbà nì. Ẹni tí ó bá lè ṣe bọ́ kó má jọba wa. Bádé bá wù pásítọ̀ dé, kó lọ dá adé ẹ̀gún. Mùsùlùmí tó bá fẹ́ jọba kó gbà mẹ́ta lọ. Ìgbà ìṣẹ̀ṣẹ̀ gbóná kiri àgbẹ̀ńkọ́ bá ní. Ìgbàgbọ́ dé o, lábá fagídí jọba. Ìṣẹ̀ṣẹ̀ gbóná.
At the end of the day, wọ́n ní rìkíṣí pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́, in tó pa wọ́n pọ̀ ní ó tú wọn ká. That the same person singing against Adéẹ̀gún. Wọ́n gun Jésù lọ́kọ̀ lẹ́gbẹ́ òun dé ládé ẹ̀gún lórí. Wọ́n wé gèlè ẹ̀sìn mọ́ lórí ayé Olúalọ́ yòrò jọ òun, ẹnu wọn kò ní lè sọ tán. Ṣé bí bá a ṣe ń kọ́ nìyẹn? The same Adéẹ̀gún tí the Christian body wan celebrate is the same Adéẹ̀gún tí Atáyéṣe bu ẹnu àtẹ́lù. Ẹ̀yin olórí burúkú Christians, Atáyéṣe ò kì í ṣe antichrist because he is supporting the fact that Olúalọ́ is not able to provide Ìyábọ̀ Yẹmisí Òbí. Ṣe é rí pé lórí burúkú èèyàn ló pọ̀ ní camp tẹ́ pè ní Christianity yìí? Ẹ̀yin onírọ̀ aláyébàjẹ́, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ dẹ̀ wà ní camp irọ́ yìí, tí Ìyábọ̀ ń go through lọ́wọ́lọ́wọ́, ìlọ́po 10 ẹ̀yin ò mọ̀ jẹ́ tí yín ò mọ̀ jẹ́ tàwọn ọmọ yín. Ẹkún tí Ìyá Ìjẹ̀ṣà ń sun lọ́wọ́lọ́wọ́ yìí yóò jẹ́ kékeré nínú eléyìí tí ó mọ̀ gbé yín dè nígbà tó bá yẹ kẹ́ ẹ mọ̀ jẹun ọmọ obìnrin. Bẹ́ẹ̀ ni, so that at the end of the day, Olúwa will come out and say, ní orúkọ Jésù Olúwa wa, the same Jésù tí ẹni tí ó ń support tó fi adé ẹ̀gún tó fi ó mú adé ẹ̀gún yẹn, ó sọ di rádaràda. Olúalọ́, tí aláàárọ̀ bá ní kó rọ ẹ́, ọlọ́sùn ò ní jẹ́ kó sẹ́n. Orí gbogbo àwọn bàbá tó ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí tí wọ́n ṣe níwọ̀nba ọgbọ́n àmọ̀ àti òye tí wọ́n ní nígbà yẹn, tí wọ́n ò dẹ̀ ṣe nítorí ọrọ̀ ayé, orí wọn mọ̀ tú ẹ láṣìírí. Tó o bá sùn, inú ìnira ni. Tó o bá ń tẹ̀lé ilẹ̀, á máa lẹ̀ ẹ́. Tó o bá ń mu omi, omi á máa sápẹ́ lórí àdàbí tó o bá mọ̀ sọ sponsor ẹ̀rọ àtayé ṣe yìí láti máa ba adé ẹ̀gùn jẹ́ nìkan ló yà kù lẹ́yìn olórí burúkú àṣeèrè. Ìwọ ń polówó àtayé ṣe tó mú adé ẹ̀gún Jésù títí tiẹ̀.
Ṣe ti rí pé lórí burúkú ni wọ́n? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn ni mò ń bá wí báyìí pé kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, enough is enough. Kò sí àdúrà kankan lẹ́nu gbogbo àwọn pastors tẹ́ gbà nínú kọ̀rọ̀ yàrá yín tí ó gbà tó bá yẹ pé ẹ believe nínú prayers. Inú mi dùn pé ẹ̀gbọ́n mi Adétọ́lá Ìjágbèmí sọ kankan, wọ́n ní from salon to labour room, èèyàn lọ gbàdúrà, pásítọ̀ ẹ̀jẹ̀ wá bá mi gbàdúrà síbi tí mo ṣí pé kí kájé máa wá, kò mọ bó ṣe dìyà àbèjì. You can imagine. And I still tell you a fact today that it is not the money you are giving them. Àwọn pastors yìí kì í ṣòwò yín. Àwọn tó wà lórí ẹgbẹ́ owó yín, àwọn bí Ayẹni gíga ni. Àwọn tó wà ní level pé kẹ́ máa mọ́ yẹn wá, tẹ́ bá ti rí wọn lórí péjì Ayẹni gíga, àwọn yẹn ń depend lórí owó ọmọ ọjọ́ ni. Ṣùgbọ́n rú àwọn olú àǹkó yìí, àwọn bàbá Ezekiah kò kì í ṣòwò òjọ o. Ẹ gbàgbé bóyá happen. Tí èrò bá dá ní church, all the pastors, all the private jet flying pastors, they must explain their source of income. That is the big secret I'm revealing today. Tí èrò bá lọ sí church mọ́, they must defend where they are getting the money, and that is why they have done everything to enslave you, to encapsulate you. Bẹ́ẹ̀ni, they must explain. Don't get it twisted. Johnson Suleman ti táṣìírí yẹn 3-4 years ago. Orí wa ọ̀kan pé ni. Ó sọ wípé èló lẹ́yìn ẹ̀yin ọmọ ìjọ rò pé ń dá ẹ lọ ná iye tán ta private jet. How many of you heard that video? Johnson Suleman said it. He didn't know when he said when he was uttering, when he was vomiting that truth. How much do you think? Wọ́n ní ẹ̀ ń san tithe, ẹ̀ ń san offering. Go and price how much one private jet is. He thought he was boasting. He thought it would be a situation whereby people will say, "Ọlọ́run bless wọn." He didn't know that a time like this will come, tá a máa máa lu ọpọlọ wa. So at the end of the day, it is not your money. How much are you people contributing again? Ṣé bẹ́ẹ̀ tó bá yó ló ń dáwó? Òbò tán dẹ̀ ń gbà lábẹ́ ẹ̀yẹ obìnrin kì í ṣojú lásán. Ẹ gbàgbé bó ṣe happen. Kì í ṣe ojú lásán. You people that are running to them from, ó máa fi irú cup báyìí wàá fi gbé problem débẹ̀ torí wípé wọn ò rí yín.
Àgbẹ̀ jọba ìgbàgbọ́ dé bọ́.
Wàá fi cup gbé omi, gbé problem lọ sọ́dọ̀ wọn. Ìdẹ́nì tó bá dọ́dọ̀ wọn, wọ́n ti rí wájú orí ẹ̀. How many of you lẹ gbọ́ excavation àti gbogbo secret tí Erelu Àgbáyé tú tó sọ nípa bàbá Ọbádáre? How many of you lẹ gbọ́ lọ́dún náà lọ́hùn kí àjọ CAC tó pa lẹ́nu mọ́? How many of you lẹ gbọ́ tó ní wípé irun kan wà nígbà tí wọ́n gba ògo bàbá Ọbádáre pé ògo yẹn ò tutù, tí ó bá dé tutù, wọn ò lè lò fẹ́ lòmíì? So tó bá déwájú wọn, inú ẹgbẹ́ burúkú táwọn wèrè yìí, àṣìírè yìí wà, wọ́n ti rí níwájú orí ẹ̀. Ìwọ tí wọ́n dẹ̀ ń rí ògo ẹ lélẹ̀, o ò lè gbé jẹ́. Ẹgbẹ́ jẹ́ forí, ẹgbẹ́ jẹ́ forí o, ẹgbẹ́ jẹ́ forí, orí ló mọ lọ́la bódọ̀la. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́ o nítorí ọ̀la. Ẹgbẹ́ jẹ́ forí. Ọ̀pọ̀ nù yín ló yẹ pé àsìkò ẹ̀ ò bá ti dé báyìí, wo bí tó wà lẹ́nìí, toró há sí camp kan, toró há sọ́dọ̀ pásọ̀ kan. Wo bí tó wà lẹ́nìí tó jẹ́ wípé ìṣòro ráńpẹ́ lásán, torí pé o ò lè gbé jẹ́ fórí orí ológo, most especially ẹ̀yin obìnrin yìí. Wàwá mẹ́wàá ló ń kọrin níwájú pásítọ̀ pé kí wọ́n lè mẹ́ ó ń kọrin, "Ẹ gbé orí yín sí òkè, ẹ̀yin ẹnu ọ̀nà, ìhà sì gbé yín sí òkè, ẹ̀yin lẹ́kùn ayérayé." Àwọn onígangan náà fi gẹ́gẹ́gbẹ́gbẹ́ wàá ju ọ̀yàn sókè, wàá jùdí sẹ́yìn. Pásítọ̀ máa ṣe báyìí toró ti mọ tó fẹ́ lò lára ẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni làwọn wèrè lákìkanjú òbò dídó ni? Ṣé bẹ́ẹ̀ náà lòbò easy dídó ni? Ẹ rò pójú lásán ni. Ṣé bí the same Johnson Suleman náà allege pé ó ní iye oògùn tó ń lò, ṣé ẹ rò pójú lásán ni?
Ìwọ ń yáta pé òun gbádùn bí wọ́n ṣe ń bá ẹ sùn, àwọn ń yáta sínú ibi tí wọ́n ń sò sí ìdí ẹ, tí wọ́n ń sò láìfẹ́ sí. Àṣírí lálẹ́ gbọ́ yẹn. How much do you people think you are contributing? Go and price one private jet. Then Nigerians have never asked. Nigerians, not once have they asked. Okay, Justice Suleiman, what work do you do that you could afford the third private jet? Tell us, we want to know. Nigerians are demanding accountability. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wá wà ní sàkání wọn, tẹ́ wà nínú ìgbèkùn wọn, most especially ẹ̀yin tẹ́ pera yín ní gospel artist. Ọ̀rọ̀ fẹ́ jáde báyìí fún yín. Ó ní tí mo ní lọ́wọ́ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé Awíkòkò kan kì í lẹ́nu lásán o. Mo sọ fún yín pé ọ̀rọ̀ ayẹni gíga máa wọ́ máa wá. Tó bá dijọ́ Sunday, ẹ wá gbọ́ wìrìwìrì nípa CAC. Màmá tú díẹ̀ lára tán ń ṣe tẹ̀yìn àjọ CAC lórí social media, ẹ máa bú mi. Wọ́n ń gba ọ̀rọ̀ mú adìẹ lọ́wọ́ kó níwọ̀n jẹ́ kó ń ràkìtàn lọ jẹun. Ẹ wá gbọ́ wìrìwìrì níjọ́ Sunday, máa play àwọn nǹkan kan. Ṣé báwọn Babalọ́lá ṣe ṣe lélẹ̀? Olórí burúkú yẹn máa wá fi Ọlọ́run 90-30. Tó bá gbé lóòótọ́ lọ́lọ́run 90-30 wà, èmi ló máa support. Ó ní òní jẹ́ kẹ́ rí mi gbé ṣe. Bẹ́ẹ̀ pé 20, pé kẹ́ ẹ pé 30, ọwọ́ tó gẹ̀dẹ̀ yín bá ń gbé bá ara yín lẹ́ẹ̀mọ̀ fi nà. Ara yín lẹ́ẹ̀mọ̀ fi nà. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run Babalọ́lá o, mo ṣe bá olórí burúkú yín ń firú ti Ayọ̀ Babalọ́lá ẹ fi ń tọrọ. Ṣé tó bá yẹ pé lóòótọ́ lẹ fẹ́ràn èpè Ayọ̀ Babalọ́lá, ṣé ẹ mọ̀ lé ọrọ̀ ayé báyìí? Ẹ mọ̀ bayé aláyé jẹ́ torí ọrọ̀ ayé? Mo béèrè ní ìpè bàbá yóò mọ̀ kò ní pè yín. Ìpè bàbá yóò mọ̀ tú yín láṣìírí, yóò mọ̀ dójú tì yín, yóò mọ̀ fi yín ṣẹ̀sín. Gbogbo ẹ̀yin tẹ́ wá sí èsì pátápátá. Àdàbí tó bá jẹ́ wípé ńgbà tí bàbá yẹn fayé sílẹ̀, àdàbí tó bá jẹ́ wípé pẹ̀lú gbogbo opportunities tí wọ́n ní, pé bàbá yẹn fi ₦100,000 sínú àkáǹtì gbà tán lọ ló yá kù. Gbogbo ẹ̀yin GO àti Pentecostal pastors ẹ jáde láti C&S àti CCC. Àdàbí tó bá jẹ́ wípé Orímọládé fi ₦100,000 sínú àkáǹtì ńgbà tó jáde láyé nìkan lẹ̀ ní ṣẹ̀sìn. Àdàbí tó bá ẹgbẹ́ Ọ̀ṣọ́fà náà ó fi 100,000 sílẹ̀ lákàǹtì nìkan lẹ̀ ní ṣẹ̀sìn tẹ̀lẹ̀ jáde ńbẹ̀. Àwọn tó yẹ ká mọ̀ pé ní bàbá àgbàgbọ́ kí foundation wọn ká mọ̀ fi yangàn, ẹ ti mú foundation yẹn torí ọrọ̀ ayé, ẹ ti já wẹ́lẹ́wẹ́lẹ́ torí ọrọ̀ ayé. Ilé ayé tí ò sí nǹkan kan bẹ́ẹ̀ lẹ́nu, ká jẹun, ká dẹ̀ mọ́ rìn òwò, ká dẹ̀ ríbi forí pamọ́ sí, òun lẹ sọdógún báyìí lẹ́ ń lo àwọn ọmọ obìnrin wa. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ jẹ́ akọrin tó jẹ́ wípé torí wípé ká lè máa fi yín sórí bánà, ẹ gbọ́ àṣírí ńlá yìí. Àdàbí tẹ́ ẹ bá jáde wá ló yà kù láti tún ara Olúwa ṣe. Gbogbo ẹ̀yin tí wọ́n ti fọkórò nídìí, tí wọ́n ti gbẹ́nu sí lọ́yàn, kí wọ́n lè fi orúkọ yín sórí bánà. Àdàbí tẹ́ ẹ bá jáde, tẹ́ ẹ bá jáde láàrin ijọ́ 7, Awíkókó ń sọ nǹkan kan báyìí. Àpáta tí ó mọ sọ̀kalẹ̀ sí yín lọ́kàn ní àyà àti sọ̀kalẹ̀ báyìí, mí ṣeré. Mẹ́lẹ̀ sọ̀tàràyàndèlìà báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mo lè mọ ṣeré, ẹ gbélé gbọ́. Kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní àwọn gospel artist obìnrin, tẹ́ ẹ bá ní wọn lẹ́gbẹ̀ẹ́, gbogbo owó tó jọkùnrin tó ti kọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kó kọwọ́ bọ̀ torí pé kí wọ́n lè máa gbọ́ ohùn ẹ, àsìkò ti tó fún yín láti jáde báyìí, mí ṣeré. Elédùmarè ó máa gbé òkúta sí yín ní àyà. Ọlọ́run tó pe àwọn bàbá yẹn ti ń gbé òkúta yẹn sí yín láyà, ẹ ní lè mí dáadáa láti sin sọ́jọ́ 7 ni kó tó di pé ẹ mọ̀ dágbére fáyé. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni kàkọ́ oníkùmọ̀, bẹ́ẹ̀ ni toró ní dọ̀tí ni gbogbo yín. Tí wọ́n bá gbé ojú ẹ̀ sí sticker ọ̀ sí poster ọ̀ sí handbill, ṣó máa kú ni? Ó wá ń fi òbò, Òun fi òbò ìbàjẹ́ pé òbò nírú àwọn ọ̀yá fún mi àrágbáyé fi ṣe. How many of you lẹ́rántí tó ṣú ẹ̀tàn? Àwọn yẹn ṣe diligently ni, they sang for relevance. Tó yẹ pé tá a bá sì gbọ́ orin wọn lórí YouTube lẹ́ni, nǹkan sì máa ń sọ sí wa lọ́kàn. Ẹ̀yin olórí burúkú, okó àtòbó wá di yẹ̀yẹ́ nínú ara Olúwa. Láàrin èní, ìjọ 7 yẹn bẹ̀rẹ̀ látọ̀la, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Nígbà tá a bá fi máa rí Friday, ẹ gbèlé gbọ́, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ láṣìírí àwọn pastors yìí lọ́wọ́, tẹ́ ẹ jẹ́ choristers, tẹ́ ẹ jẹ́ gospel artist, ìjọ 7 ni wọ́n fún yín. Ìjọ 7 náà fún yín. Ẹ wo nǹkan tẹ́ sáré Olúwa dà. Ẹ má wọrí, ẹ kàn rò pé bóyá kàtà lásán lẹ ní, ọ̀ bóyá ikọ́ fẹ́ mú yín. Irọ́ ni, àpáta ìdìgbòlù ni, àpáta ìdìgbòlù gidi náà sọ̀kalẹ̀ sí yín. Ó di fífọ̀ mọ́, fífọ̀ mọ́ gidi. Ẹ gbàgbé bó ṣe hápùn, ó di fífọ̀ mọ́ gidi. Kí ni mo sọ? Ó di fífọ̀ mọ́. Ẹ Mr. Rotimi, ń tẹ́ ẹ sọ yìí, ń tẹ́ ẹ sọ yìí, ó lágbára díẹ̀. Mo fẹ́ jẹ́wọ́. Mo sọ ńjọ́ náà lọ́hùn ní 2021. Agbẹnu mi sọ̀rọ̀ ńjọ́ náà lọ́hùn, àwọn kan yín mú. Lẹ́ni nǹkan ṣáwọn èèyàn jáde, ẹlòmíì dìde wá sọ pé ah, láti bẹ́ẹ̀ ṣe sọ yẹn lóòótọ́ ló ṣe rí, òun ò lè sinmi, òun ò lè wo. Ẹ jẹ́ kó ń jẹ́wọ́. Ẹ̀yin olùsìrádà rẹ máa bára yín sùn tán pẹ̀lú dọ̀tí ara bẹ́ẹ̀ lẹ máa bọ́ sórí pẹpẹ, ẹ mọ̀ wá fún tantan ìyá nìkan hallelujah méje kò tó rárá, hallelujah méje kò papọ̀ jù. Ẹ̀yin olùsí olórí burúkú yìí. Ìyẹn pásítọ̀ náà wá dórí stage nígbà tó bá ti dó ọmọ lọ́mọ tán, tíyẹn náà ṣẹ́mi nílàtàn. Ẹ jẹ́ ẹ bá ẹ gbàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run tó ṣe ẹ̀kọrin tán yìí. Dìde wá wá wá, Bíọ́lá, ọ̀yá wá, jẹ́ ká gbàdúrà fún ẹ. You are a minister, you will go far in life in the name of Jesus. Gbogbo àjọ á tún dìde, wọ́n á tún pray. Wọ́n á tún ṣe kí ni? Wọ́n á tún pray.
Hello, sir. Ẹ káàárọ̀, sir. Ah. Mr. Koko, ń gbọ́ prógámù yín, ó wà tó ṣe gan-an. Ah, Ọlọ́run gbé yín kalẹ̀ o, ẹ̀ ní wó lulẹ̀. Ah, Mr. Daniel, Ọlọ́run gbé yín dìde o. Ah, ayé ò ní gbé yín ṣubú. Gbogbo ibikíbi tán bá dúró sí tán ti ń ṣe ìpàdé, gbogbo ibikíbi tán bá dúró sí tán pawọ́pọ̀ mọ́ àwọn aláwo òkùnkùn láti gbé yín ṣubú tàbí láti kó yín lulẹ̀, gbogbo ìrandíran ọmọ wọn pátápátá ló máa wó lulẹ̀. Ẹ̀bọ tó bá gbé, àṣàṣì tó bá sà, ènìyàn tó bá fi rúbọ nítorí tiyín, ẹ̀mí wọn náà máa fi di. Bó sáré ní sọ́mọ̀ kìíní, sọ́mọ̀ kejì, sọ́mọ̀ kẹta, ó máa padà sí wọn lórí. Gbogbo pásítọ̀ ibi tó bá dìde, wòlíì bí, evangelist bí, ẹnikẹ́ni tó bá pèrè, tó sá sí abẹ́ Kristi, tó sá sí abẹ́ Ọlọ́run, tó sá sí abẹ́ ìpè, tó náà fẹ́ ṣe bí sí yín, gbogbo program tẹ́ ń ṣe, mo dúró, mo pàṣẹ, àyàfi tó bá jáde, àyàfi tó bá gba òbò obìnrin jáde, àyàfi tí obìnrin ò bá gbí lórí ẹ̀ nìkan ló kù, àyàfi tó bá jábọ́ lójú ọ̀run. Ṣùgbọ́n tó bá gba abẹ́ obìnrin jáde, tó mọ ọmọ láyà obìnrin, mo gbá ìyá mi fún yín, mo gbá abẹ́ mi fún yín, mo gbá ọmú mi fún yín. Gbogbo ọmọ tó bá bí ló máa kú lójú ẹ̀, òun kan máa di òkú. Eré ibi tó bá sá lórí yín á jíde lórí. Àṣírí lálẹ́ ń tú sà, àṣírí lálẹ́ ń tú. Àwọn èèyàn ti pakú, wọ́n ti pa àwọn èèyàn kú pẹ̀lú àrà nínú. Kò sẹ́ni tó fẹ́ jáde láti sọ̀rọ̀. Gbogbo ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ̀rọ á máa bá àti sọ̀rọ̀. Wọ́n dè mí mọ́lẹ̀ ní sa, wọ́n so mí mọ́lẹ̀ ní ọ̀jẹ̀ ìsọ̀rọ̀. Ọlọ́run ọba tó bá ní kí n sọ̀rọ̀,
Mo ní àwọn bíi mẹ́fà sí lọ́wọ́ mi yàtọ̀ sí bàbá àṣẹ òní. Màá tú ìtùkùtù wọ́n wọ́n jẹ́ sọ. Àǹtí mi ṣáà ń bẹ̀ mí, àǹtí mi ń bẹ̀ mí sà. Ó ní kí n jọ torí orúkọ wa. Òun ti kó yín bọ̀ látọjọ́ tó ti pẹ́, kí n ṣàánú òun. Mo ti ń sọ fún ọmọ náà tí ìjọ tí bá máa já, tí màá já sí ọwọ́ Rótìmí Daniel, tí màá tún gbogbo àṣírí fún ọ. Mo ló dì kan lẹ́nu ẹ tú àṣírí. God have, Ọlọ́run ti lò yín, God have been using you láti lè tú àṣírí àwọn èèyàn wọ̀nyí. Àwa la mọ̀ kan tó ń lọ. Àwa la mọ̀. Ẹ tí ì rí kankan o. Àṣírí ò tí tú fún yín o. Iye tẹ́tẹ́ sì ń gbọ́ ìyàwó ilé tẹ́ sì ń program tẹ́ ń ràn lọ́wọ́ yìí, ó sì kéré ní tó máa máa jáde. Ẹ̀rọ Ọlọ́run á bà yín, ẹ̀rọ á bà yín. Àwọn people ti bà, wọ́n ti bà ayé jẹ́, wọ́n ti wà polluted, wọ́n ti bà gbogbo nǹkan jẹ́. Ètò àṣírí o, kò sí ọjọ́ kan kí n má gbọ́ program yìí. Program yìí ṣá, program yìí ṣá, program yìí ṣá ni mò ń gbọ́. Mo ṣáà ń gbọ́ ìmí, mò ń gbọ́, mo sun ẹkún. Ìmí mò ń gbọ́, mo ké. Ìmí mò ń gbọ́, mo ní, "Ah, Ọlọ́run mi o, Ọlọ́run mi o, kí ló tó jẹ́ ntù? Kí ló dé tó ń wòran báyìí? Kí ló dé tó rán àràkàrà kó pa gbogbo àwọn people yìí, kó pa wọ́n dànù, ọ kó kó àwọn kan, kó kó wọn lọ sí ọ̀run, kó lọ ṣe screening, kó tó dá àwọn míì padà sí ayé èyí tó bá èyí tó wò bá mọ́ kó wù
Mo go TJ, thanks.
Torí Ọlọ́run kò ṣe DNA ká mo ya àwọn ọmọ tó bí tó ń pera wọn pé, "I'm a child of God, I'm a this, I'm a that." Mo ní pé ìpè yẹn ló fi bá yàwó èèyàn wẹ̀ jẹ́. Wọ́n ti kó gbogbo èèyàn sínú bondage. You are saying the truth. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní àṣírí wọn dání lára àwọn olórí kan tí wọ́n lè sọ̀rọ̀. Tẹ́ bá gbọ́ kan tí mo gbọ́ lẹ́nu ọjọ́ 3 nígbà táwọn olórí kọ̀ọ̀kan pè mí. Ṣé lamẹ́ríkà bí tí wà tí mo ń gbọ́ láti Nàìjíríà, ó loud. Èmi wá ń pè wọ́n pé ẹ ṣe pé Rótìmí Daniel yẹn kẹ́ ṣàlàyé fún wọn. Ẹ̀rù ń bà wọ́n ní àyẹ̀ ṣe pé àwọn òdẹ̀bẹ̀ kó gbójú wọn sí àwọn sì wà ní Nàìjíríà, kó má lọ fún wọn ní, kó má lọ rán kásì sí wọn. Wọ́n ní ẹ̀ bá pé máa yẹn, wọ́n ní máa yẹn ní àṣírí. Gbogbo ọ̀rọ̀ kan ní máa yẹn sọ o. Tí máa yẹn bá sọ gbogbo ọ̀rọ̀ Nàìjíríà.
Ẹ jẹ́ ń dákẹ́ ń bíbà torí ọ̀rọ̀ yẹn deep, mi tí ìfẹ́ jẹ́ adé débẹ̀. Mò ń bọ̀. Ah, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò ní táwọn pásọ̀ ti náwó. Mo á fẹ́ sọ nǹkan kan lẹ́nu. Ìwọ pásọ̀ tó ń gbọ́ mi, ìwọ G.O tó ń gbọ́ mi, ìwọ bíṣọ̀bù tó ń wò mí, ìwọ evangelist tó ń wò mí, ẹ̀yin olókùn ẹran lọ́rùn tẹ́ ẹ sọ́ di kọ́là, tẹ́ ẹ ní Jésù ló fi sí yín lọ́rùn. Ṣe rí i pé Ọlọ́run yín tí ìṣọ́ Ọlọ́run òótọ́ ti fail lórí títí tèmi àti gbogbo Fàájà family pátá? Ọlọ́run yín ti fail. Mo fẹ́ sọ nǹkan kan fún yín lénìí. There is only one reason why your followers have been threatening me pé tí wọ́n bá bí mi dáa kí n wá sí Nàìjíríà, torí wípé ọ̀pọ̀ nínú yín ló ní killer squad. Kì í ṣe anointing yín làwọn èèyàn ń bẹ̀rù. Àwọn tó láṣìírí yín lọ́wọ́ wà mí ní tí ìdárúkọ báyìí. Tẹ́ ẹ ní bí mo ṣe ń lá ẹnu killer sword, àwọn agbénipa tí ẹ̀yin tẹ́ pera yín níránṣẹ́ Ọlọ́run ń lò, àṣírí yín ti ń tú sí mi lọ́wọ́. Àwọn tẹ́ ń gbéṣẹ́ fún tẹ́nu wọn ò lè mọ̀. Ẹ ti mọ́ra yín, ẹ̀yin olùṣe olórí burúkú, bí wọ́n ó ṣe máa gbé yín lọ́mọ pa nìyẹn. Èmi Rótìmí Awíkòkò, àdàbí tí ìbá ẹ ṣe pé Lédùmarè ló ń ṣe, àdàbí tó bá jẹ́ èèyàn ni, àṣìta àbọ̀ ó mọ kọlù yín, ó mọ kọlù àwọn ọmọ yín. Àwọn tẹ́ ń gbéṣẹ́ fún iṣẹ́ dé tòrutòru, mo bá kan nu wọn sọ̀rọ̀ láwọn tẹ́ lẹ́yìn tí wọ́n ń wò pé bàbá wa nu Olúwa, Ọlọ́run mi ò, Ọlọ́run bàbá mi ò, Ọlọ́run bàbá mi ò. Ẹ̀yin ń lo killer squad, ẹ lọ́ bá mi yanjú ẹni yẹn. Ah, kábíyèsí, ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀, kò tí ì délé ní ìjọ tí inú bá bí mi. Ah! Crunch Queen, ẹ jẹ́ ń gbé yín sókè. Anointing wèrè wo ló wà lórí ẹ̀yin? Anointing, ẹ̀yin anointing.
Gbogbo ilé, ẹ Jọ, mo fẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ wa so that RD máa máa bínú. Ṣẹ́rí tó bá ti ń bínú yẹn, ọ̀rọ̀ máa máa bọ́ ni.
Ẹ mọ́ ti jẹ́ ń bínú, nǹkan pọ̀ lẹ̀.
Ẹ máa jẹ́ kó máa bínú.
Crunch queen.
Ó ti pẹ́ dé, ó ti pẹ́ dé. Godfather. Ah, a ní kó máa. Oh, Godfather. Ah, oh, mo rí bishop nínú comment section. Mo Samuel, ó ti pẹ́ jù. O má máa pẹ́ dé kíláàsì. Ẹ máa jẹ́ kí RD bínú. Tó bá ti ń bínú yẹn, ah, inú mi máa ń dùn bàjẹ́ ni. Ah, ṣó máa máa bọ́
Bí mo ṣe eléyìí tí mo dọ́gbọ́n sọ yìí, àwọn tí wọ́n ní killer squad yẹn, wọ́n ti lọ́ọ́ máa tẹ àwọn tí wọ́n máa ń rán níṣẹ́ yẹn, wọ́n ti lọ́ọ́ máa tẹ̀ wọ́n ní pé ta ló bá wí kókó sọ̀rọ̀, ayé gbogbo wọn ti bàjẹ́.
Ìgbà kan fàájà, ẹ̀yin ọmọ class. Àpapọ̀ síbí ni. Ẹ má jẹ́ kí headmaster máa bínú. Ẹ má máa pẹ́ dé. Èmi ò láti bẹ́ ṣe ń ṣe. Ẹ má máa pẹ́ dé. Ẹ má máa pẹ́ dé.
Ìyá mi, ọ̀rọ̀ máa bọ́. Ìjọ tó bá máa bọ́, ó dín kan lẹ́nu láìpẹ́ láì jìnnà.
Headmaster bá ti ń bínú yẹn, ah, wọ́n dárùn. Bẹ́ẹ̀ ni bíṣọ̀bù, mo rí nínú comment section, godfather, àní kí principal máa bínú. Tí RD bá ti ń bínú yẹn, wà láì.
Ah!
Because me know say talk go dey drop.
Pé Mr. Rotimi, Ọlọ́run wà lẹ́yìn yín o.
Etí ọba nílé, etí ọba lóko.
Bẹ́ẹ̀ ni bàbá mi, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run wà lẹ́yìn yín o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwa tí wọ́n ránṣẹ́ dé tòrutòru àmọ́. Ah!
Àníyé sọ̀rọ̀ ṣẹ́mọ̀dí, because àwọn people yìí lóòótọ́ wọ́n bayé jẹ́. When I listen to what that lady said, ah, ah, ẹ wá gbàdúrà fún mi ló di pé mo bí ìbejì. Kí lady yẹn gan tó sọ̀rọ̀ èyí tí ó lọ bá pásítọ̀, tí pásítọ̀ ríran sí wípé àbúrò senator wọn ọ̀kan yín papọ̀, ló di pé 10 years ló lò nínú ilé pásítọ̀, kò bímọ. Ah!
10 years.
Àníyé sọ. These people have destroyed lives. Wọ́n ti bà orúkọ Jésù kan jẹ́. Àwọn ló ń jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ òdì sí Jésù yẹn. The same Jesus they claim to adore is the same Jesus they are doing dirty. The same Jesus they are doing dirty. Mélòó la fẹ́ wí? Mélòó la fẹ́ sọ? Ṣẹ́rí, èmi máa máa sọ. Wọ́n ti gbé àwọn òbí wa ní gógó. Àwọn yìí ò ní remedy. Ṣóyè yín, à ń bá wọn fomi ná omi jóra ni. My mother is one of them. Generation tiwa, àwa bọ́, àwa jára wa gbà ní wípé no, this is not right. Something is wrong with this. So àwọn ọmọ wa, wọn ò ní kódà, oh God, they will not make that mistake. Tó ẹ mọ̀jí, àwọn amọ̀kùnṣèkà yìí, wọ́n ti ń fà lé ọmọ wọn lọ́wọ́. Our children will not serve their children. Our children will not serve their children.
Never. Never.
So a máa máa sọ fáwọn ọmọ wa, you can pray in your room, you can pray in the toilet, you can talk to God when you are walking. You don't have to close your eyes. My daughter is hearing me, she knows. Oh, need àti díjú. It's a conversation. Máa rìn, máa bá sọ̀rọ̀ ni. Kò síbi tó dúró sí tí ò sí. Ó wà ní kitchen, ó wà nínú garden. Ẹ síbi tó lọ́hùn ò sí, Ọlọ́hun ò lé láti sìn. Before I left Nigeria, I knew the kind of religion we were practicing was awkward. I knew something was wrong. As a researcher, as an economist, on the world corruption map, Nigeria ranks in the first 10 countries. It doesn't add up. The same country that boasts of thousands of churches and mosques. No, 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 no. We should not be in the first 10 of the most corrupt countries. No, no, no. We should not be there. In our own country, when I did the correlation as a researcher, there is a positive correlation between corruption and religion in Nigeria. No, it shouldn't be. There should be a negative correlation. But it was strongly correlated. Almost 0.95, strongly correlated. What does that tell you? Religion as a whole na scam. Àwọn gan mọ̀ pọ́n scam wa ni. Àwọn gan mọ̀ wípé wọ́n scam wa ni. Àwọn gan mọ̀. There is a strong positive, no be negative o. Okay, make I speak Pidgin. No be negative o. Strong positive correlation. Pé tó o bá ya graph yẹn báyìí, òkè ni ó mọ lọ. Corruption, as religion is increasing, corruption is increasing. It doesn't add up. It doesn't add up. There should be a strong Negative correlation. A ní yé máa sọ. It is a scam. We will not stop saying it. Mo ti ń sọ tipẹ́ tipẹ́ tipẹ́. Mo ti ń wábi tí màá ti sọ̀rọ̀. I no get platform. Mo wá jàjàrí RD platform. Ẹni kí n má bọ̀. Ah, hey, hey. Fàájà students. Ah, ní dákẹ́.
Àní dákẹ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́.
We will keep calling out these atrocities. There is a lot of atrocities. Wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́, wọ́n ti matchmake àwọn èèyàn, wọ́n ti da ìrìn àjò àwọn many people jẹ́, wọ́n ti gba Monday lọ́wọ́ ẹlòmíì, wọ́n ti gbé Friday lé lọ́wọ́.
Ó ti pọ̀ jù.
Ẹlòmíì ò bí wọn torí àwọn èèyàn burúkú yìí, ẹlòmíì ò lọ́kọ. They've derailed people's RD. I get story, not to me personally, but I get story because àtìlẹ̀ lèmi ti lé ni mo ti burú. Wọn gbà mí, wọ́n gbọ́ lé mi lórí, wọ́n fẹ́ tì mí, mo máa dúró pa ni ṣubú kẹ̀. Kò yẹ sùúrù ṣe mí, mo máa dúró tán ni. Kékeré, wọ́n ti pẹ́, wọ́n pè mí lémèrè tì. Bẹ́ẹ̀ wọ́n pé mo ṣubú ọdẹ àná ìtì ẹ̀ má jẹun tọ̀ yín, I can't remember. Wọ́n máa ní ẹyẹ tì mí, nothing do me. Gbà mí máa làwọn ẹ fi mí lè kí ló dé. Ó ti dájú gbà ní ṣe mèrè, ní ṣe mèrè. So wọn ọ̀rẹ́ mi mú, but I hear stories. Ó ti pẹ́ tí mo ti máa ń challenge. Something is wrong with the kind of Bible we are reading. Something is wrong with the kind of Quran these people are preaching. Ah, go to Saudi Arabia. It's almost like a European country. Go to Qatar. Go to Dubai. What is wrong with us? No, what it do us? These are the people that brought the religion. Go, oh God, oh God. Saudi saw desert, ó sọ di Greenland. Ẹgbẹ́ àbẹ́gbà. Saudi Arabia, ó sọ desert. Ẹ má jẹ́ tún lọ sí, ẹ má jẹ́ lọ sí Dubai o. Saudi sọ desert, ó sọ di Greenland. Quran kan náà gbé dání ni. Quran. Quran. Dubai sọ, ó sọ desert. Oh Jesus. I don't even know how to qualify Dubai. I don't know how to qualify Dubai. Ṣé skyscraper ló wà lórí ni nínú omi? Quran mà náà gbé dání. Quran mà náà gbé dání. Oh Jesus, oh Jesus. Mi tí ì lọ sáwọn European countries o, àwọn tó gbé religion wá fún wa. UK where I dey. Oh Jesus, oh Jesus. Mo sọ ń jọ́ kìíní àná RD, o lè rí ẹni tó ń fi àyà wọlẹ̀ ní on the streets of UK.
No. No.
You will see them on electric wheelchair. Jẹ́ kí n tún pè. No manual. Kò sẹ́ni tó ń tì o. Electric. Electric. Oh Jesus. Ẹ má ṣẹ́rí. Irú ti ń bí ọmọ kíláàsì kan báyìí o. Ẹ máa rí lórí electric. Kò sẹ́ni tó ń tì í. Fúnra rẹ̀ ló máa wọnú bọ́ọ̀sì. Fúnra rẹ̀ ló máa bọ́lẹ̀. Fúnra rẹ̀ ló máa wọnú store. Fúnra rẹ̀ ló máa rajà. Electric, solar powered. But what do we have in Nigeria? A máa rí àwọn arọ tó ń fi àyà wọlẹ̀. And the same religious people, we pass them by. Come rain, come sun. Come rain, come sun. Wọ́n máa fi àyà wọlẹ̀ nínú aṣọ ìdọ̀tí. We Christians, Muslims, ìṣẹ̀ṣe, àdè máa gbára wọn kọjá ní ojoojúmọ́, ní ojoojúmọ́. Ṣùgbọ́n ẹ̀sìn agbèrúbí gálà ni. We will not stop talking. We will be delivered. Àjọ wọ ṣòkòtò kan náà ni. This is not RD's fight. Ẹgbẹ́ ọmọ RD kò dá nǹkan kan. Kò dá nǹkan kan.
Ó sú mi.
Àwọn tẹ máa gbé picture wọn pọ̀.
Bẹ́ẹ̀ni. Olórí burúkú Àdàbà TV aláyébàjẹ́.
This matter, dey play. Àwa ti gba ìtúsílẹ̀, àwọn ọmọ wa máa gba ìtúsílẹ̀.
Ó ti di dandan.
Àwọn ọmọ wa ò ní sin ọmọ yín.
It is a must.
That era is gone.
Bẹ́ẹ̀ni.
Thank you so much, my brother.
Thank you so much, ma.
Fàájà.
All the way, ìtúsílẹ̀ dé, fàájà, òtítọ́ dé. Bẹ́ẹ̀ni. Aṣọlá, ẹ jẹ́ kí n gbé yín sókè.
Ẹ káalẹ́ sà.
Ẹ kàlẹ́, bàbá mi.
Àpé.
Yes, sir.
Ọlọ́run á bá wa tó, Elédùmarè á bá wa tó. Ṣe rí. Ohun ara àwọn ló. Elédùmarè mọ ìdí àti ètò ẹ̀ tó fi gbé yín kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀rọ̀ àwọn people yìí, àwọn fún ara wọn mọ̀, wọ́n mọ ohun tó yẹ kí wọ́n ṣe, ṣùgbọ́n 100% wọn ló wà nínú ohun tá à ń sọ yìí.
Nínú ẹgbẹ́ burúkú, bẹ́ẹ̀ni.
Ní ẹgbẹ́ tó wọ́n wà nínú, even ó wà nínú Muslim náà, kò ṣọ̀dọ̀ wọn nìkan. But èmi gbàgbọ́ pé Elédùmarè tó gbé yín kalẹ̀.
Yóò tú àṣírí gbogbo wọn ní Èyí tó sì ń tú yìí kò tí ì tú nǹkan kan.
Àṣẹ Èdùmàrè. Kò tí ì tún nǹkan kan.
Ó sì máa tẹ̀síwájú jù báyìí.
Preamble la ṣì wà.
Kankan rárá. Èmi sì ń bẹ́ nìkan sọ̀rọ̀ lánàá, àwọn business center ni wọ́n sọra wọn dà wọn níṣẹ́ kankan. Ọlọ́run ò pè wọ́n. Ó ti di pé mo ti mọ̀ pé business center ni tẹ́lẹ̀ mi náà bá ti di máa sọ pé yá come wá wà lábẹ́ mi, ó ti ráṣìírí mi. Business center yẹn tí n bá ti gba débì kan tó ti tì mí nídìí, òun náà tún open business center yẹn. Bọ́ọ̀rọ̀ wọn sì rí gangan nìyẹn. So Elédùmarè a máa ó sì máa tú wọn láṣìírí jù báyìí lọ.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹnikẹ́ni nínú wọn tó bá dẹ̀ sá sí kọ̀kọ̀, Ọlọ́run àti gbogbo àwọn tí wọ́n plant yẹn, wọ́n ṣe ní tó bá wà nínú iṣẹ́ tó ń ṣe yẹn, wọ́n máa ń plant àwọn èèyàn sínú church ni. Ọlọ́run ò lò wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kan kò lò wọ́n, wọ́n ti plant wọn. Tẹ́ bá tó bá ti pèèyàn bíi márùn àbí mẹ́fà ní kankan kan báyẹn, wọn á lọ́lọ́run làwọn, Ọlọ́run ò lò wọ́n.
Ó ti tán.
Bó ṣe rí gangan nìyẹn. Elédùmarè a máa fún wa.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé.
Fàájà la wà.
Bẹ́ẹ̀ni, thank you so much. Yeah. Ẹ rántí Jeremiah ọmọ tó fùfòyè tí kí lorúkọ bọ̀bọ̀ yìí, Very Dark Man gbé lọ sílé ẹjọ́ lórí omi mírèkù. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nígbà táwọn adájọ́ Nàìjíríà máa sọ, mo ní kinní yẹn lọ́wọ́, wọ́n ní wípé he doesn't have the right to publish ọmọ tó fùfú yìí again. Nàìjíríà, tíjọba bá láwọn ń support wọn láti bà ayé ara wa jẹ́, àwa la máa sọ wípé kò sí ọ̀nà bí ayé wa ò gbúdọ̀ bàjẹ́, ayé àwọn ọmọ wa ò gbúdọ̀ bàjẹ́. Mi ìdẹ̀ tí ì rí ìjọba kankan lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó sọ wípé ó yá, gbogbo èèyàn gbúdọ̀ mọ lọ mọ́ṣáláṣí, wọ́n gbúdọ̀ mọ lọ sí church, wọ́n gbúdọ̀ mọ lọ lé adáhùn ṣe. Kò síjọba náà láyé yìí. Àwọn tó máa kú máa pọ̀. Gbogbo ìjà táwa wá ń jà yìí, tẹ́yìn ò bá ní jẹ́ òógùn tí ó ìyẹ́ tí ó mọ bo òógùn wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ mọ́ lọ sọ́dọ̀ wọn mọ́. Ẹ já bẹ̀rẹ̀ sí ní jókòó sílé wa. Mi ì ní sọ jù yẹn lọ. TK Shares, TKS Hair Salon Aesthetics, ṣé wà ń bẹ̀?
Mo wà bí o.
A ti ń gbọ́ yín báyìí.
Hello. Yeah. God bless you, sir. Mo máa ń follow program yín And it is interesting.
And you. Iléṣà kò lé o, thank you. Ẹ ṣé.
Mo believe wípé àwọn èèyàn wa, wọ́n ìjọba wa, wọ́n ti kọ́kọ́ pa poverty sí Nàìjíríà. Ṣèbí ẹni tí ó bá róúnjẹ jẹ, tó bá níṣẹ́ lọ́wọ́, ṣé ó máa fi iṣẹ́ ẹ̀ náà lọ sí crusade níjọ́ Monday?
Láàárọ̀ Monday.
Ó máa fi iṣẹ́ ẹ, you will see them going to church Monday to Sunday. Like, and I don't know, it fall back to the government too. Kò ń ṣe wípé ẹ tó bá sọ̀rọ̀ wá ní kó má blame the government. It falls back to the government. Ṣé àwọn government yìí wọ́n travel out? Àwọn government náà ló ń ti àwọn people yìí lẹ́yìn. It's so painful wípé orúkọ Jésù náà ni wọ́n tún fi ń fraud àwọn èèyàn. It is painful. But people just need to wake up. I'm a Christian also. Me, when I go to church, I donate what I can, not people forcing me. You tó bá wù yẹn máa wọ ẹni tó ń dáwó jù. My mind is not there. I am there to worship and leave. I pray God opens
Àmín o, àmín o.
eyes and open their brain. Enough is enough.
Enough is enough.
They are just ó ti di business from bó bá jẹ́ bàbá wọn lọ sí church. It goes back, goes down to the children. Àwọn tí wọ́n fi ṣe subordinate pastor gan, wọn kì í fi wọ́n ṣe olórí mọ́. They burn it down to their children. So what is that called? It's a business center. And àwọn tí wọ́n ti wọ́n wọ́n á tún máa dówó ọrẹ.
It is.
Ẹni tó yẹ kí ẹ máa fún ní owó, ẹ máa help. Church is a charity here. They are supposed to give help to the less privileged, not collecting from people that they are still less privileged. Àwọn tí wọn ò ní lọ ń dáwọ́ ní Nàìjíríà. Mélòó nínú àwọn tó lọ sí Redeem lọmọ wọn lè lọ sí church, private school Redeem? Eh? I don't.
And these are the people donating this money. Ọlọ́run help you, the Lord will empower The Lord will uphold you.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
The Lord will help you.
Amen.
Ọlọ́run á protect you. I don't know, but the Lord will protect you.
Àmín o. Àmín o. Àmín o, ẹ ṣé.
Ọlọ́run á túbọ̀ fún yín, á kọ́ yín mọ̀ ṣe o. Ọjọ́ ìmọ̀ àtòyé tẹ máa fi máa tẹ̀síwájú sí.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á fún yín. Thank you, sir.
Àṣẹ Èdùmàrè. Thank you so much, yeah.
Jálètò.
Bẹ́ẹ̀ ni, fàájà ni o. Adé Phillips, thank you so much.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé, bàbá mi.
Ìjayà fáwọn tó ń gbowó ìdá mẹ́wàá.
Àwọn tó ń gbowó òde, tó ń forúkọ Jésù gbowó òde.
Ẹ dúró lọ, ṣé ká ní pé lóòótọ́ ni Ọlọ́run tiẹ̀ irú àwọn ọmọ bàbá Adébóyè, kí ló dé tí iṣẹ́ ìránṣẹ́ ò kì í gbé wọn lọ sí
inú oko? Ẹ ṣé, bàbá mi.
Kó máa gbé wọn lọ sí inú oko ìgbèríko, débi pé ọmọ ọmọ náà là ọmọ ọlọ́mọ là
Làránṣẹ́ dé torutoru.
Kí ló dé tíṣẹ́ ìránṣẹ́ ìgbà àwọn ọmọ tí wọ́n lọ kọ́ lọ Kánò, kọ́ lọ Mẹ̀dúgùrì?
Bàbá Adébóyè, ìbéèrè ńlá dé o, sì ṣe pé special anointing máa wà lórí wọn.
Wèrè kan mo rí tó ń polówó lákùrẹ́, kí ni wọ́n porúkọ ẹ̀? Mo tẹ̀ ti gbàgbé. Mo máa ń send ẹ̀ sí kán mú 1,100 wá, kán mú láwá, kán mú aṣọ.
Ẹ sọ títóbi rẹ̀ ni àwọn èèyàn dẹ̀ ṣe ń lọ bẹ̀.
Ọlọ́run á jẹ́ kí yí àwọn èèyàn sí, sincerely speaking.
Àti UN tó bá ti ṣe méjì pé àwọn náà di.
Bàbá gíga àbí kí lóò porúkọ ẹ̀?
Gíga.
Gbogbo àwọn tó lọ chọ́ọ̀chì ẹ̀, olórí ibú ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Because kò sóòótọ́ lẹ́nu bàbá yẹn. Mo tún rí wọn lẹ́ni tán péjọ nígbà tẹ́ ẹ tó bẹ̀ yẹn. Ṣé ta ló lè gbàdúrà pé nǹkan tó ṣẹlẹ̀ sí Bímbọ́ ìyàwó Olúwa lọ kó ṣẹlẹ̀ sí bí ẹ̀ kó ṣẹlẹ̀ sọ́mọ?
Wọn lè gbà ládùúrà.
Ẹ́ kí èèyàn kan tiẹ̀ fẹ́ lọ́kàn sí nǹkan kọ́kọ́ wálé kó lọ bá parent ẹ̀ kọ́ níṣẹ́, kí ló ń ṣe? Kó ní pásítọ̀ nìyí. Ṣé ìyá ò ní pọ́nmọ ẹ̀ sínú ilé pé àlàyé wa ò tí ì rọ́kọ o? Wọ́n á kun ẹ́ bí alápàtà ni o. Àbí kí nìkan tó ń tà láti sọ fún wa? Kò sóòótọ́ mọ́, kò sẹ́nìtì.
Kò sí, kò sí.
Ẹ jókòó síbẹ̀, ẹ̀ ń sọ rádaràda. Ẹ̀ẹ́ ló tí mi fẹ́ ti iṣẹ́ ìránṣẹ́ ṣe bí wọ́n ti sọ pé ṣé wọ́n lè jà fọ́lọ́ ni? Kí ló dé tó ń ṣe mítì, tó ń pariwo, tó ń tara?
Ó sú mi o.
Ṣé bẹ́ẹ̀ lọ́nà ńlá gbára ni?
Ọlọ́run Oyèdèpọ̀, àṣebà àṣebà nítorí pé ẹ ń gbọ́ àdúrà. Olúwa lọ́wọ́, Ọlọ́run Olúwa lọ́wọ́, ó ti sùn, ó ti sùn nítorí pé ayé ẹ ti bàjẹ́ o.
Ṣebí ẹlẹ́mọ̀ ń gbàdúrà ni? Kí ló dé tẹ̀ ń tara? Ẹ̀ẹ́dẹ̀gbọ́n náà tó ń jẹ́ bí iná.
Kọ́lọ̀ ń tiẹ̀ yọ síbi lójú oorun ẹ́.
Ẹ kàn ń da orí àwọn èèyàn rú, ẹ kàn ń orí àwọn èèyàn pọ̀, ẹ kàn ń gbé àwọn èèyàn kan orí wọn kàn ń scatter, orí wọn kàn ń blow pé kí ló dé, kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ náà làwọn ẹlẹ́sìn kejì náà, ẹ máa máa jà ẹ kíní kan kíní kan. Ẹ gbé, ẹ má jà fọ́ lọ́hùn, ẹ lè jà fọ́ lọ́hùn. Ẹ sọ fọ́ lọ́hùn pé à ìwọ ló dá gbogbo àgbáyé, ó yá, dìde lọ bẹ́ẹ̀ ní báyìí pa lọ ṣe báyìí. Àwọn èèyàn dẹ̀ mọ̀ pé yes, lóòótọ́ Ọlọ́run tẹ̀ kí pé òótọ́ ni. Kí wàá lẹ̀ ń tara fún? Ṣe fẹ́ jà fọ́lọ́ ni? Ẹ̀ ń ṣe mítìn torí èèyàn kan tí ò rí ti yín rò, tó máa lọ mú jáde tó bá parí.
Adéfìlẹ̀, thank you, sir.
Ẹ wá ẹ pàpà tẹ́sẹ̀ fẹ́ fi para yín.
Ṣé ẹ mọ iye ọdún tí wọ́n fi gbé wa ní gògó yẹn ṣá? Ṣé kí n sọ tọrọ kan fún yín? Mo meet àǹtí kan ní orí látòrí TikTok, ó ti ń lọ bóyá bí ọdún 3 báyìí. Níjọ́ tí wọ́n kọ́kọ́ máa pè mí, bàbá mi, mo wà lótẹ́ẹ̀lì ibi tí ìlú tí ibi iṣẹ́ rán mi lọ́ngbà yẹn kí n lọ bá wọn train àwọn tán ṣe employ. Ní time tiwa níjọ́ náà lọ́hùn, ó lọ bóyá ó ṣàtiwọ́ bóyá bíi past 12 Nigerian time sí 1 a.m., torí ọmọ Redeem làwọn tẹ́lẹ̀ kan tó bọ́ pẹ̀lú àwọn àtọkọ wọn. So àwa ń sọ̀rọ̀ lálẹ́ ọjọ́ nígbà tí mo wá dárúkọ Adébóyè, ṣé gẹ́sì nǹkan tá à ń tí ṣe? "Ah, irọ́, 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 kò dárúkọ bàbá yẹn o, irọ́, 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 ẹ ó dáró, ó dáró, ó dáró, ó dáró." Ṣùgbọ́n sí nǹkan, àwọn náà ti já, wọn ti bọ́ ibi tí wọ́n kó ẹrù yẹn sí àwọn èèyàn lọ́kàn dé nígbà tó yẹ pé sórí orí burúkú náà máa máa sọ.
Ẹ wàásù, ẹ sọ fún wa pé Ìwòyí ọ̀la ọmọ yóò di ọ̀pọ̀ ẹ̀ka fún wa ní Báíbù. Àwa rí wòlíì kan nínú gbogbo Nàìjíríà kó tiẹ̀ wá jáde síta pé ìyà tó ń jẹ àwọn èèyàn yìí, ìwòyí ọ̀la wọ́n á ta rice ní 7,500.
Bàbá mi, àti ẹ̀wà fẹ́ jẹ́ kí wọ́n ṣe miracle, torí kò sí miracle kankan lọ́wọ́ wọn, ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbà, but kí wọ́n tiẹ̀ fẹnu kó mẹ̀kúnnù lẹ́nu, kájọ béèrè fẹ́tọ̀ wa.
Òótọ́ ni, ẹ parọ́. Gbogbo ìjà tẹ̀ ń jà yìí, kì í ṣe pé ẹ fẹ́ mu champagne, ẹ̀rí champagne mu, kì í ṣe pé ẹ fẹ́ jẹ ẹ̀bà àtẹ̀gúsí, ẹ̀rí jẹ.
Bàbá mi, mi kàn lè flash tí mò ń gbé lura látàná nítorí restrictions kẹrì. Tẹ́ ẹ bá ní tí mò ń gbé lura, torí 5 days off ni mo wà báyìí. Ẹ́n? Mò ń gbé nǹkan lura, mò ń jayé orí mi ká. Alẹ́ ìsìn a tún lọ ṣe kíni l'Arizona, a tún lọ sí club ni, kò sáyè. Àwọn kan fẹ́ gbé mi lọ club, mi ìdẹ̀ ráyè rárá.
Àní tẹ bá mọ nǹkan tẹ̀ ń ṣe tó bó ṣe ń ká mi lára tó pé kò sí nǹkan lè ta tó lè dàbí ilé níbi táwọn bàbá ẹ̀kọ́ wa lóko ẹrú sí. Ibi tá a wà ẹ̀ ṣé èèyàn ṣe bí, yes, mo lè rí, o fẹ́ náwó, o lè rí ná, o fẹ́ jẹ oúnjẹ, o lè, but advanced slavery òun ni wọ́n kó wa sí torí àìlèsọ òdodo yín. Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ẹ lè sòótọ́ ìwà kó àwọn ọmọ tẹ ní ẹ kó wọn sínú gbogbo oníkálukú fọ́nká káàkiri gbogbo àgbáyé. Ibi tá a wà, mélòó ọmọ wọn ló ń travel? Ìyá yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ní UK, ẹ lè rẹ́ni tó ń fi àyàwó tó ń ṣe kinní wọ́n.
Láíláí.
Ìgbádùn ni.
Láéláé.
Ìgbádùn ni wọ́n ń gbá. Àwọn ọmọ yẹn wá fún wọn ní two to one, ẹni tó máa máa tẹ̀lé wọn kiri ibi tó bá, eléyìí tó bá fẹ́ lọ swim, eléyìí tó bá fẹ́ lọ sinimá, eléyìí tó bá in different places ní àwọn disable ayé tó ń jẹ. Bí ayé bí pé èèyàn gba security méjì ní Nàìjíríà kó máa ṣọ́ kiri, kó máa tẹ̀lé kiri. Kí ló dé? Ibo ló ti wọ́ wá?
Tí routine wọn ò dẹ̀ change rí.
Bàbá Adébóyè, wọ́n lead the protest ní ayé Goodluck, wọ́n reverse owó epo tó yẹ àlàyé subsidy tó lóun fẹ́ yọ. Ibo lẹ wà? Ẹni voice ẹ jáde, wo tàwọn mẹ̀kúnnù, ẹ gbàdúrà lọ́jọ́ sí ẹni Elédùmarè ṣàánú wa.
Nísìn.
Ìyà ń jẹ àwọn èèyàn. Ẹ jáde, ìjọ mélòó ló kù fún yín? Ẹ bá jáde tán lead the protest tí bàbá kó bí 1 million sílẹ̀, tó yèdèpọ̀ kó bí 500.
Àwọn bàbá tó ti jẹ ibi ọmọ wọn máyé.
Táwọn bàbá yòókù, táwọn ìṣẹ̀rẹ́ lábẹ́ wọn tó ń kó hundred hundred thousand àwọn èèyàn sílẹ̀, kí ni ta ni gọ́ọ̀mẹ̀ntì ní wájú àwọn people yìí?
Ẹ ṣé, bàbá mi.
Wọn ò lè ṣe kókàn.
Thank you so much.
Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ ní ṣìṣọ ẹ ní ṣìṣọ.
Àmín o. Àṣẹ
Ẹ má lọ ilé báyìí o, torí àwọn ìkòkò ìkòkò ẹ̀jẹ̀kùn jẹran ni wọ́n. Ṣe orúkọ Jésù ni wọ́n fẹ́ fi attack yín o. Àwọn wèrè jẹgun jẹran ni wọ́n.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ajẹranjẹgun, bẹ́ẹ̀ni, ìkókò ajẹranjẹgun. Àṣẹ Èdùmàrè, bàbá. Thank you so much. Yeah, máa sáré gbé Funky Mama. Ṣé wà ń bẹ̀? Ẹ bá mi unmute kẹ́ sáré sọ̀rọ̀. Funky Mama, Funky Mama, ṣé wà ń bẹ̀? Pure Heart, thank you, sir. Funky Mama, ẹ ní láti unmute o. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Yes, ma.
Yes. Ẹ kú ètò.
Yes, ma.
Ẹ wo, mo máa ń wo program yín. Òdì wọ́n ti tán ní ìgbàgbọ́ yìí, wọ́n ti tán ní upside down. Mo rántí gbà tá a kéré. Ó mú mi, ètò yìí mú mi rántí gbà kan tá a kéré.
Bẹ́ẹ̀ni ma.
Tá a sì wà lọ́dọ̀. Tí àwọn pastors kan máa jáde, wọ́n láwọn ń ṣe evangelist, because nínú CAC, the Apostolic Church ló forí mi sọlẹ̀ sí ní Ondo State. Láti ibẹ̀ lọ wá síbàdàn. So sister mi tó dẹ̀ jẹ́ kí n gba ẹ̀sìn yẹn, ó gba ẹ̀sìn yẹn gan-an. Ó ti lè tí ń sìn o. Àkọ́bí bàbá mi. Nínú chọ́ọ̀chì yẹn, wọn ò jẹ́ kó marry at all.
Chai.
Wọ́n fi sí ipò deaconess. Bàbá mi gbọ́ dẹ̀ wà láyé, ó máa ń pariwo, á ní kó lọ marry, kó lọ marry. Á ní ẹ̀sìn ò jẹ́ kó ń ṣe.
From there, a dẹ̀ ń gbé lọ́dọ̀ ẹ̀ ń gbogbo gbà yẹn, à ń rí gbogbo ẹ̀ tán kàn ń ṣe mọ́ra wọn. Ó so gbogbo tí mo wá move wá sí Èkó, mo wá ní mo love church yẹn o, pé the way tán fi máa ń ṣe ẹ, kémi náà máa lọ sí church yẹn. Kémi náà ṣe bẹ̀rẹ̀ sí ní lọ nìyẹn. Mo wá rí i pé lílọ tí mò ń lọ sí church yẹn, the Apostolic Church ni mo ń sọ fún yín o. Nígbà yẹn la wà ní Bàrígà. Ṣé ń gbọ́rọ̀ mi, sà?
À ń gbọ́ yín mà.
Hello, sà.
À ń gbọ́ yín mà.
A wà ní Bàrígà. So the main pastor tó wá jẹ́ olórí tó gbé wá sí ibẹ̀ ńgbà yẹn, tó bá lóun ṣe evangelism, ó máa wá sílé ọ̀dọ̀ wa, á wá wàásù fún wa ṣe. Tó bá ti ń lọ, a máa fọwọ́ tẹ̀ mí lára. Mo wá ń wò pé èmi tó jẹ́ pé mo ti wà nílé ọkọ, mo ti ń tọ́mọ kan lọ́wọ́, eléyìí tó ń fọwọ́ tẹ̀ mí lára yìí, ó dàbí pé ó ń bá kan bọ̀ o. Mo ṣe sọ fáwọn èèyàn nìyẹn pé ẹjọ́ tó bá ti wá fún òun fẹ́ wá wàásù, ẹ sọ fún pé mi ò sí nílé. Mo ṣáà ṣe bẹ́ẹ̀, ọkàn mi ṣáà kúrò ní chọ́ọ̀chì yẹn, mi wá lọ sí chọ́ọ̀chì yẹn mọ́. Mo wá lọ sí Deeper Life. So God so good, and the same street yẹn náà la wà. Bí wọ́n ṣe gbé pásítọ̀ ìdè ńjọ́ kan nìyẹn náà, bá ní ó bá ọmọ ọlọ́sàn kan sùn, pé ọmọ ọlọ́sàn wọlé sínú church tó ló ń gbé ní church premises ni. Wọn ló lóun fẹ́ rọ̀sàn lọ́wọ́ ọmọ yẹn. Ó ṣe lọ bá ọmọ yẹn lájọṣepọ̀ nìyẹn. Ó bá ọmọ yẹn lájọṣepọ̀. The next thing tán ṣe tó bá fún mi ní pé wọn ò rí case yẹn sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní láti transfer man yẹn kúrò ní church yẹn, pastor yẹn kúrò ní church yẹn lọ sí another branch. Ẹ máa wo bí àwọn pásítọ̀ yẹn àti gba ẹ, mo ti ń wò pé, ah, kí làwọn pásítọ̀ yìí kàn ń sọ lé ayé yìí dà? Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ọ̀rọ̀ 1993 ni o.
Chai.
Ọ̀rọ̀ tí mò ń bá yín sọ yìí o.
Ó ti pẹ́ tópin ayé tí ń wá sópin tá a fura.
Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́ tí wọ́n ti wà nínú tó ti ń de ojú many people wa, tó ti ń de ojú wa mọ́lẹ̀. Irú first born daddy mi ń sìn, wọ́n de ojú ẹ̀ títí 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 tó jẹ́ pé kò rí ọkọ. At the end of the day, tó bá tí ìyá ẹ̀ wá wọ bíi 65 tó ti kúrò menopause, wọ́n wá nítorí pé ó fẹ́ jẹ oyè deaconess, kò lè ṣaláì má wà lábẹ́ ọkùnrin, wọ́n wá gbé widow kan fún wọn nìbàdàn ní time yẹn. And by that time tó ń gbé widow fún yẹn, kò lè bímọ, kò lè ṣe nǹkan kan. Kò tó kẹ́wó ìgbé ayé tí wọ́n ń lò, tó jẹ́ pé wọ́n kàn bayé àwọn èèyàn jẹ́. Bàbá mi dẹ̀ sọ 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 gbà yẹn kó tó kú. At the end of the day, bí mo ṣe wí, woman yẹn ò ní ọmọ kankan láyé tó fi jáde.
Chai.
Ìgbà tó kú, ọ̀dọ̀ sister wa ló kú sí ní Festac. Àwa gan la sín, àwọn ẹbí la sín. So kò wọ́n jẹ́ kó ní anything. Gbogbo nǹkan tó dẹ̀ fi àárọ̀ ẹ̀ ṣe, inú church yẹn náà ni pátápátá. Bó ṣe travel out, tó ṣe gbogbo ẹ̀, inú church ló ń dá gbogbo ẹ̀ sí. Nígbà tó tún kú, a tún ránṣẹ́ lọ síbàdàn pé à ẹni tó joyè, tó jẹ́ gbogbo, tó jẹ́ pé gbogbo lifestyle yìí, Ìbàdàn ló ti lò lọ́dọ̀ yín bẹ̀ ní Mọ̀lẹ́ Fàlàfíà ní the Apostolic Church. Ẹ jẹ́ mọ̀ pé ńgbà tó máa rán yàn wá, àwọn Redeem ló bá wa sin wọ́n. Nígbà tí wọ́n máa rán yàn wá, wọ́n wá rán èèyàn méjì péré wá
Chai.
wá láti dídí Ìbàdàn. Ẹ wo bí gbogbo lifestyle yẹn, gbogbo nǹkan tí woman yẹn fi àárọ̀ ẹ̀ ṣe pa bí sí àkẹ́rù ẹ̀ kúrò nìbàdàn, ó wà ní ilé ọkọ ẹ̀ ń bẹ̀ o, tó tọ́ padà fún yẹn, because àwọn náà padà mọ bọ́n ṣe yanjú ẹ̀ kó tó di pé sister wa yẹn yarí tó wá mú wọn sọ́dọ̀ for complete láti 2016 ló ti mú wọn sọ́dọ̀ kó tó di pé wọ́n ṣẹ̀ wá kú ní níbi 3 years ago. Ẹ wo bí wọ́n béèrè, wọ́n béèrè pé à báwo lẹni ṣe ń live, báwo ló ṣe ń ṣe, ń bó ló tiẹ̀ lẹ̀ wà ń sìn for the past years láti sisi ẹ̀ ní o Ti wà ní sí ló ti wà ní Apostolic Church. So wọ́n ti kó wa nígbèkùn, ọjọ́ ti pẹ́.
A máa gbára wa.
All these things tàdé wá ń rí lóríṣiríṣiríṣiríṣiríṣi. Ẹrẹ́ lómi alóhùn ń ṣe ìsọjí. Èmi máa ń sọ fáwọn èèyàn, máa ní Christian mi ò, torí Christian bàbá tó bí mi. Ṣọ́ọ̀ṣì tí mò ń lọ sí wọn ọ̀ tí ẹgbà kan gbọ́wọ́ léèyàn lórí ìpè bóyá èèyàn wá kúnlẹ̀ sábẹ́ wọn, èèyàn ń gbàdúrà. Wọn ní fẹ́nu ẹ gbàdúrà, fẹ́nu ẹ sọ̀rọ̀, gbàdúrà nínú ilé ẹ, gbogbo ohun tó bá fẹ́ tábà wá sí church ṣe sí ni. Yàtọ̀ sí, apart from that, online dẹ̀ ni ká ṣe prayer kólúkálukú dẹ̀ off kínní ẹ̀ ká gbàdúrà. But àwọn míì tó bá ní wọ́n máa ti máa wò wọ́n, wọ́n á máa ní kó máa gbàdúrà fọ́ta wọn, kó máa gbàdúrà fún gbá, kó máa gbàdúrà fún ogun náà ò dẹ̀ wó nínú ayé wọn látijọ́ náà. Wọ́n máa from one mountain to another. Mi mọ nǹkan tó ń lé wọn kiri.
Ìyá mi, tó bá jẹ́ wípé àwọn gatherings tí wọ́n ń pè ní church yẹn tí ì ṣe business centers, kí ó dá based on humanity, àwa fẹ́ bẹ̀ gbogbo wọn, gbogbo wọn pátápátá pé kí wọ́n fi àdúrà gbogbogbò fún wa lẹ̀. Ẹ jọ̀ọ́, ṣáà lè ní pé kí wọ́n bá wa lọ sí hospital.
Ṣe láwọn youth sí gan. Some of them are lazy.
Kì í ṣe some of them, wọ́n ti sọ àwọn youth wa di ọ̀lẹ tán.
Are lazy.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí tó bá ti pass through kíní Bible kíní wọn tán lọ ṣe yìí. Wọ́n ti gbé kọ́là sọ́rùn. Àwọn náà ti gbé kọ́là sọ́rùn. Wọ́n ti act bí pastor. Ó dàbí last born mi. Ó ní ó lọ sábùjá lọ bá ẹ̀gbọ́n ẹ̀ kan, pastor nìyẹn ṣe. Ó ní, "Mummy," ó ní, "ẹjẹ́ mọ̀ ẹ́ pé tíyàwó ẹ̀ bá béèrè owó lọ́wọ́ ẹ̀, á ní wait for Sunday."
Chai.
Lọ sí Sunday. Tọ́ba last born mi ló sọ yẹn fún mi ò, torí ó ṣe sáàbù tán ni ọ̀hún ló ti lọ sáàbù ṣe gbogbo ẹ̀.
Yeah, thank you.
Ó wá ní ó lóun kàn wá ń wò pé uncle wọn máa ní wait for Sunday.
Sunday.
Tọ́ bá ti wá ń bọ̀ ǹjọ́ Sunday, wọ́n á ya supermarket, gbogbo owó tọ́ bá ti dá, wọ́n á fi ra pampers ọmọ, wọn á ra gbogbo ntọ́mọ máa jẹ, ntáwọn náà máa jẹ. Ó lóun wá jókòó ńjọ́ kan, wá ń wò pé àwọn ìyá kan wà tó ń bẹ ọsàn, wọ́n á tún máa ní àwọn fẹ́ lọ sọ̀dá mẹ́wàá, àwọn fẹ́ lọ ṣe gbá. Oníjọ́ kan wá pè kan ní wọn pé, "Ah, pásọ̀ yín live fine, ẹ̀yin kílẹ̀ ń tà nínú abẹ́rùn tẹ̀tún wá tẹ̀tún kówó?" Mo ní má máa sọrú ẹ̀ sí, because o mọ level tí òun pẹ̀lú pásọ̀ ẹjọ́ wa o. Ní má máa sọrú ẹ̀ o. Mo kàn wọ́ọ̀nì ẹ̀ ń gbà ẹ̀. Mo ní fi wọ́n sílẹ̀, ojú ẹlòmíì sì dúdú nu wọn. Gbogbo iṣẹ́ tẹ́lòmíì bá fi àárọ̀ ṣe báyìí, orí pásítọ̀ ni, orí pásítọ̀ ẹ̀ ni. All those young young boys, ẹni tó graduate lẹni tí mò ń sọ̀rọ̀ fún yín yìí o, age ẹ̀ ń sìn ò tí wọ̀ ju 35 years lọ.
Ẹ lè imagine.
Olóhùn tí ń ṣe pásítọ̀ tó ń gba owó ẹ pé ní by Sunday bàbá tí ń bọ̀, wọ́n á ya supermarket, owó ìjọ, owó gbá, owó àwo. Ah, who does òbí ń sìn kò tiẹ̀ ṣiṣẹ́, ìyàwó nìkan ló ń ṣiṣẹ́. Kẹ́ máa wo bí àwọn èèyàn, Ọlọ́run á túbọ̀ la wọn lójú
Ẹ ṣé, àmín, àmín, ẹ ṣé ìyá mi.
Túbọ̀ lè ní òye, because èmi ò rí, irọ́ ti pọ̀ jù. Ẹlòmíà ní ẹ lọ sórí òkè, ẹ mú píṣọ ọmọ yín wá, ẹ ọmọ yín tó ń ṣe gbá tó ń ṣe. At the end of the day, ogun yẹn ò kúrò nínú ayé wọn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé mà.
Mo lọ sọ́jà ńjọ́ kan, mo lọ ra nǹkan. Woman kan wá ní à bóun ṣe ń jí bọ̀ yìí, òun ń bọ̀ látọ̀rí òkè. Mo ní, "Màmá, ẹ jọ̀ọ́, má bínú, wá òdì ní olóhùn ti lé ní 55." Mo ní, "Kílẹ̀ ń wá kiri bẹ́ẹ̀ nítorí òkè bọ́ sí ibì kan?" Mo ní
Kíní yẹn ti di syndrome, mummy, ìyá mi, ó ti di syndrome, ó ti di sickness sí wa lára as Nigerians. Ó ti di mental problem.
Exactly. Bó ṣe wà ẹ, wọ́n ti fọ́ wọn lójú. Ọlọ́run túbọ̀ máa jẹ́ kí òye yẹn ẹ wo.
Ọlọ́run túbọ̀ máa jẹ́ kí òye yẹn
Ẹ wo bí wọ́n ṣe bá wọn
Mummy.
Ah, network.
Tó ń lọ sí court every time,
Tó ń lọ sí court every time.
Ẹ wo orú pásítọ̀, ẹ wo
Ẹ wo orú pásítọ̀, ẹ wo orí odi
tó ń lọ kóòtù for
tó ń lọ kóòtù for what?
Kí ló ń wá kiri bá àwọn ọmọbìnrin kéékèèké sùn, wọ́n bá wọ́n ṣàṣoríṣiríṣi. Ẹ wo olórin young olórin tó sọ síríìsì ẹ̀.
Ah, network yẹn ò dáa. Mo ń bọ̀ o. Ṣínà Olúayé, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lókè, bá wa mute. Yes sir.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Olúwa ṣàgbára dọ̀tun. Ah, I thank God for your life. Understand? Olúwa tó máa tẹ̀sí máa tún tì.
Ó dà ìgbà tó yẹ pé ẹ dúró ná, ẹ sáré drop kí n tún gbé yín wọlé padà. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè, ẹ jẹ́ sáré drop kẹ́ send request again, network yẹn ti já pọ̀. Ṣe rí i pé wèrè kan dé sìn, ó ní every demonic platform cash, ó ní cash fire. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré drop. Hello.
Hello. Hello, kí lẹ sọ?
Ẹ bá mi send request again.
Okay.
Hello. Okay. Hello. Hello. Ẹ̀hẹ́, ẹnìkan ló ìkan lára àwọn tó ń gbọ́ wa ni. Ẹ jọ̀ọ́, Ṣínà Olúayé, ẹ bá mi send request again. Bọ̀bọ́ kan ní ó ní every àmì ìjẹ́ ìwà rí comment ẹ̀, mo ti delete ẹ̀. Ó yẹ bá mi sọ̀rọ̀ sà, mo tún gbọ́ yín báyìí.
Yeah. Ok, ẹ ṣe.
Yes.
Ẹ jọ̀ọ́, tó lọ advice kan mo tá àkọ́kọ́ fẹ́ fún yín ná. Ẹ má tẹ bá jẹ máa wá sí Nàìjíríà, ẹ má jẹ́ kí anybody mọ̀, even lórí àwọn family yín. Má yẹ kọ́ mọ̀. Ẹ má wo to the extent pé tó yẹ pé máa yẹn tó yẹ pé ó lọ owó ẹ̀ lọ bà yín ni. Ọ̀rọ̀ pé òtún máa kún church ẹ̀. Alọ́lọ́run ló lù pa. Alọ́lọ́run ló lù pa. Irọ́ tó máa máa pa nìyẹn. Àwọn èèyàn tẹ̀ tó máa máa kún church ẹ̀ lọ ni. So gbogbo irọ́ òṣì tó máa ń pa kiri ilẹ̀ tí wọ́n máa tó máa sọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ àwọn di mini god lọ́dọ̀ àwọn èèyàn. Wọ́n ti brainwash àwọn èèyàn, ó ti pọ̀ jù. Láìka bàbá kí wọ́n pe máa yìí, ọdún ayọ̀ bàbá lọ nìbàdàn. Dáàmà mo mọ̀ dáadáa dáadáa, rédíónìkì ló ń ṣe tẹ́lẹ̀. Ó máa ń bá dáàdì wa tú tẹlifíṣàn ṣe lóòdì fẹ̀rọ. You go know their place lóòdì fẹ̀rọ. Ẹ̀hẹ́, níbẹ̀ ló wà ní side kí náà pè bẹ́ẹ̀, side Àríṣekọ́lá kátó dé Holy Trinity.
Bẹ́ẹ̀ni.
Ah, Yẹn inú yàrá kan ló ń gbé ń bẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Before you know, Àgbàlá Ìtura ló ń lọ ńgbà yẹn tó ń ṣe wọ́n jọ yẹn sister like mo mọ one on one ló fi ṣe kí àtìyàwó ẹ̀ sí èsì Àgbàlá Ìtura ló ti mọ ara wọn náà, ti pàdé ara wọn. So atrocity máa tiẹ̀ kọ́ ní tiẹ̀ pọ̀, kò tiẹ̀ ṣe é sọ, kò tiẹ̀ ṣe é sọ rárá, kò ṣe é sọ. Mo ní girlfriend kan gbà kan, ìyẹn lọ ń ṣiṣẹ́ ní school ẹ̀ ńgbà yẹn. Ó ní bó ṣe mú un wọnú ọ́fíìsì yẹn, tó bá fẹ́ máa gbowó ju àwọn yòókù lọ, má wọ́n rí mo mọ̀ bó ṣe máa ṣe kíní kan kìnìkan tí yẹn sá mọ́ lọ́wọ́, ó dẹ̀ jẹ́ lówó owó oṣù.
Ìyẹn bàbá love yìí náà.
Yes. Ìyẹn bí yẹn ṣe bá tẹ̀ lọ́dún bọ̀, ọmọ yẹn ti lọ síbi gíga tẹ̀ ní Amẹ́ríkà lọmọ yẹn wà nísìsiyìí pẹ̀lú ọkọ ẹ̀ nísìsiyìí. You understand? Ọmọ yẹn ló sọ fún mi gbà yẹn, mo ní mo mọ atrocity tó commit. So wọ́n ti fi kíní ẹ̀ brainwash wa. Ẹ wá mọ funniest thing tó tún máa ń ṣe ní pé àwọn pásítọ̀ yìí, tíṣẹ̀ tó fi máa gba àwọn èèyàn kọ́ máa ṣiṣẹ́, wọ́n á ní pé workers, ẹ̀yin workers, wàá ṣe usher, wàá ṣe packer tó máa pack àwọn tó ń ṣe mọ́tò, wàá gbọ́ àwọn tó máa sweep.
Orí mi sàmọ̀ ẹ̀.
Irú àwọn tó ń sweep yẹn tó ń wọ́n sọ fún wọn sọ́ndà yìí pé wọ́n jẹ́ workers yẹn, wọ́n ṣe máa sanwó fún wọn, wọ́n employ àwọn èèyàn yẹn. They won't do that.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tá a bá ti gbé sókè, ẹ máa bá wa mute immediately. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ ẹ̀yin náà rí bó ṣe ń echo. Ẹ jọ̀ọ́.
Ìwọ nípa.
Ìkà náà fún àwọn èèyàn ṣe. Ẹ wo honestly, nígbà tí mo ṣe December ní France, ní December 31st wọ on the 1st, ẹ bá rí àwọn èrò ní Eiffel Tower yẹn, àwọn èèyàn lọ ń sùn bẹ̀ ọjọ́ 2 ni tí wọ́n ta gbogbo ẹ̀yìn street yẹn, kò sí mọ́tò tó ń kọjá bẹ̀. Wọ́n ta, wọ́n ṣe carnival ni. Mo dá wọn á dúró máa mo ní Nàìjà, Nàìjà, Nàìjà mi. Mo ní ìṣòro náà máa lọ báyìí nísìnyí, ìṣòro náà máa lọ. Àwọn èèyàn wá from all over the world, wọ́n wá síbẹ̀ yẹn lórí irin lásán tó tò jọ, owó náà dẹ̀ ń pa ń bẹ̀. Imagine, bọ̀dọ̀ wa, chọ́ọ̀chì ní, chọ́ọ̀chì ní látàárọ̀ títí dalẹ́, láti tó wá ti kú 7 days to the end of the year láti wà nínú ṣọ́ọ̀ṣì, bígbà yẹn pé on the first yẹn ayé máa parẹ́ ni. Nígbà tó wọn bá ti wọ tó tí on the first Yorùbá bá tí new year Yorùbá bá wọn ní church, bígbà yẹn pé wọn ò ní survive ní yà yẹn ni. COVID-19 ló já èmi, COVID-19 ló já mi pátápátá àtẹ̀wọ̀n àwọn ọ̀rẹ́ mi tó mo bí pé tí n bá ti lọ church, week yẹn kò lè balance. Àbí bọ́n ṣe fẹ́ wa mọ́lé ní Nàìjíríà, ẹ bá di pé a máa wá a lọ ṣọ́ọ̀ṣì, àmọ̀ wa, àmọ̀ survive, àmọ̀ tí ẹ̀ ń dán sí gan mọ̀ ní ẹ̀rú àṣírí yín tú. So brother mi, carry go, kò sí nǹkan tó máa ṣe lágbára Ọlọ́run.
Ẹ ṣé. Thank you, sir. Àṣẹ Èdùmàrè.
Àti já mọ́ ọ lọ́wọ́.
Àti já Ẹ ṣé, bàbá mi, thank you so much. Baba Love, ṣòro ayé páyé tiẹ̀ náà ti bàjẹ́, ẹjọ́ ń ṣe miracle láti káàkiri. Tó bá yẹ pé Ọlọ́run tẹ́ ẹ ti present sáwọn èèyàn látọ̀dún ìtẹ́ ń gbàdúrà sí, tó bá yẹ pé Ọlọ́run yín ń gbàdúrà ni, kì í ṣe àwọn members yín ló tún yẹ kó máa dúró de miracle alert. Ó mi pa yín àtọ́lọ́run yín tẹ́ ẹ̀ introduce sáwọn èèyàn. Olórí burúkú èèyàn aláyébàjẹ́ ni gbogbo yín, ẹ̀yin olùṣí olórí burúkú aṣèré. Yusuf Remi, Yusuf Remi, ẹ ní láti unmute. Ah, Dọlápọ̀ Dámiláre Ọládẹ̀jọ, ẹ lè bá mi, ẹ lè tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ lórí Baba Love tá a dárúkọ, Ọdún Ayọ̀ Baba Love olórí bui, ẹ lè bá mi send WhatsApp sí, mo ń bọ̀, ẹ bá mi send WhatsApp tí kí n pè yín wọlé lórí +2348092906250. Ok.